Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good.
Ojú ló ń kan yín. Tá a bá sọ̀rọ̀ Mohbad mọ́, tégbé ti regbé, tégbé ti regbè, ìgbà yẹn ni ó máa máa affect gbogbo wọn. Gbogbo wọn ló sì máa ẹ máa sorry fún gbogbo wọn later.
Èèyàn ṣe lè burú tó, àbí kò yín? Kò sí family èèyàn bó ṣe lè burú tó. Tẹ́ni tẹ́ni, tàkísà ni tàkísà. You will still protect your own. Ẹ má jẹ́ ká parọ́. Ẹ lè má bára yín sòótọ́ ọ̀rọ̀ lẹ́yìn o, but you still protect your own. But this girl, kí ni Wùnmí ò bá ṣe fún mi ní Wùnmí yẹn náà? Olóòbùkún nìyẹn náà o. Ìyẹn náà deserve nǹkan tó ń ṣe fún. But kí ni Wùnmí ò bá ṣe fún? Kò ṣe ìkíní, kò ṣe ẹ̀kejì ló ti tú àbúrò ẹ̀ under the bus. Báwo ló ṣe máa bọ́ta tó máa sọ pé, "I am not saying Wunmi does not know what happened to Mohbad"? And you want them to trust you. You want them to trust you. Ṣọmọ is stupid ni? Ṣó daft ni? It is only a stupid story. Tó bá ń pa ẹlẹ́rìn, àwọn ló máa pa ẹgbẹ̀yìn. Ẹ lọ kọ sílẹ̀, ẹ lè lọ kọ sílẹ̀ o. Ó yìí máa túbọ̀ tá wá sọ nǹkan tó túmọ̀ o. Kò lè yín ọ̀sìn mímọ́ sí kèmí ọ̀tẹ̀ lọ bó ṣe ń wọ́n tí she come out and still lọ ṣẹ́ lónìí. Ó ṣe expose Wùnmí, orúkọ tí Wùnmí ní ẹ tún máa ṣe lánàá tó ṣe wọ́n ní few later, wọ́n ní ọmọ ọba lọ́nà ó ló máa pẹ́ ìgbà tó ọmọ yẹn sì sí náà ṣe pé òun ló fà tag ọba káwọn èèyàn tó máa ṣe ń gbọ́ tó máa pe ọmọ yẹn tó bẹ̀rẹ̀ tó ń tag ó máa tó bá ti ń ṣe prince, ṣe prince, tó wá sọ pé fún lónìí ọmọ ṣe rántí wọ́n wá pù ẹ̀rẹ́ pé lórí burúkú ọmọ pọ̀ ọmọ yẹn ní prince. Ìgbà tó bá update ṣe rántí wọ́n tún pọ̀ ọmọ yẹn ní ọmọ yìí wọ́n ju àbúrò the boss ṣírí àwọn ohun ẹ̀mẹ́ pé ń tú àṣírí tó bá máa sọ sí ọ̀pọ̀ òun fi ṣeré, ó ti mọ̀ pé a máa sọ ọkọ̀ tó ń ṣe jẹ́ kọ́ ìbọn ló jẹ́ kọ́ yálà ìyá ẹ̀. Tẹ́ bá sọ pé ta ló gbé ọmọ ẹni, kí ló wà ọ̀nà tó pe ọmọ yẹn? Wọ́n sọ fún wa òun ṣe bí ọmọ yìí ó àbúrò ẹ̀ ló ẹ̀kọ́ atẹ́gùn sí ní òun gbà mí àfihàn lẹ́sẹ̀ náà. Mo fẹ́ sọ kọ́kọ́, mo rí burúkú kan sọ pé ìgbà tí bàbá wọn pé Wùnmí kiri, kí ló dé tó fi fún bàbá Mohbad? Mo máa fún ṣe yànnàyànnà lọ́sàn-án yìí. Bàbá fẹ́ parọ́ ṣé bá débì kan tó bá ti jẹ́ wọn ní breadwinner inú ilé yẹn bá jẹ́ tó yẹ pé Facebook mi máa mọ̀ á máa gbọ́ kí ló ṣẹlẹ̀. Instagram ẹjọ́ ọ̀dọ̀ ọ̀pá ni kí ló ṣẹlẹ̀ lórí. Facebook ó dàbọ̀ ti flag wọ. Ẹ má wọ, ẹ má wọ, ẹ ti ń comment. Ṣé gbogbo yín náà kí ní kan lé ní nígbà ìwà mẹ́ má wọ. Tẹ́ ń sọ pé ṣé bàbá Mohbad pé Wùnmí ìdò kó tó wálẹ̀ fún àwọn family? Jẹ́ kí n sọ̀rọ̀ kan tí bá nọ́mbà síta, Angel ẹ̀ òkè kò wọlé, màá ṣí yó fún yín. Ẹ̀ ń gbọ́ mi now? Ṣé gbogbo pé tí ò wà tó ti jẹ́
Ẹ pa tá ẹ bá mi.
Ìdí òbí ọmọ tọ́jú òbí ìwọ̀n lè sọ̀rọ̀ fún gbọ́ àfi tẹ́ bá fẹ́ pa. Is the grace of àti òbí tó fẹ́ lọ́wọ́ tó fẹ́ yẹn dénú ilé mi. Ìyàwó tó mo ní wọ ẹ kọ̀ǹkọ̀.
Can you dare?
Kọ̀ọ̀kan Mohbad ló bàbá ẹ̀ ni mo ló ń fìdí ẹ̀ yẹn. Even if bàbá rí pé wọ́n kiri, gbogbo yín gbọ́, Mohbad gan rí pé wọ́n kiri, kò ṣẹ́ǹjì Wùnmí, bàbá ẹ̀ ló lọ sùn àti ẹ̀ bless ẹ̀ gẹ̀tẹ̀. Mo lè challenge nǹkan tí mo bá ní dàpọ̀ Mohbad fi ń bèèrè kí Mohbad Wùnmí pé ẹ tó ń kò lè bàbá sọ fún ẹ̀gbọ́n ẹ̀ bless ní máìsìn.
Sí.
Àbí kan tí mo sọ.
Àwọn orúkọ.
Mi dìyẹn mú. Ká pé bàbá yẹn wá sọ pé ọmọ tó ń fẹ́ tó mi fẹ́ èmi ò ní o. Ṣe ẹjọ́ kí lè dájú lọ ni o. Nǹkan tó ṣe yẹn fẹ́ ẹ má jẹ́ ká dá ẹgbẹ́ òun ṣe. Ẹ má bí Mohbad, bàbá Mohbad owó roko ni, roko ni, owó roko gan tẹ fẹ́ tẹ fún un lé yín. Wọn ò bí dá ọkọ nulẹ̀ the fact pé ẹ̀yin lẹ́ ń Mohbad ti sọ fún bàbá pé Wùnmí ń dóko. Mohbad bàbá ẹ̀ pé tó ń bàbá ẹ̀ mi ìfẹ́ yẹ ṣèbọn mọ́tò kiri ni ẹ wọ́ọ̀rì tó wà Lẹ́kí lónìí. Abẹ́ get má wọ́ọ̀rì ẹ tí yẹn tẹ́ ẹ mi fẹ́ mi ò yín mọ́. Ṣé ò sọ bẹ́ẹ̀? Bàbá ẹ̀ lówó oúnjẹ pé bàbá sọ pé wọ́n fóun gò rẹ̀ ẹjọ́ rẹ̀ bẹ́ẹ̀ ló máa sọ pé apá bí kú ni ọmọ mi fẹ́ bí ẹ bá sọ bàbá ẹ̀ ó ti lójúmọ́ ẹ̀wọ̀n mi lọ tọrọ ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má ṣì mí gbọ́, ẹ náà lè má jẹ́ gidi o. Ọmọ yìí ní ilé yẹn, bàbá yẹn máa fẹ́ ní gbogbo ẹ̀yẹ ti tẹ̀ mú bàbá olórí bù. Ayé àwọn bàbá bá rí ọmọ 18 years fẹ́ bàbá 60, wọ́n ní kílẹ̀, wọ́n pé kílẹ̀ tó jẹjẹ ọmọ òun rí bí ọmọ òun ẹ̀ mú oúnjẹ wálé. Abẹ́ẹ̀gẹ́ mi mute kí ni stop me. Oh shit, oh my God. Sọ yẹn yín wọ́n làwọn èèyàn ṣe wá bàbá Mohbad pé Wùnmí ń lọ tọrọ ẹ̀ fún Mohbad kọ́ ṣá bàbá Mohbad kò ní jẹ́ kọ́ ọmọ ẹ̀ but nǹkan ló bá fẹ́ sọ pé òun ò because Mohbad fi oúnjẹ sórí nǹkan tó lè jẹ lórí kí àwọn orí burúkú aṣọ Mohbad lọ fún bàbá ní fake wọ́n fi yà wọ́n ní ìgbà tí ìyá Mohbad ó láṣọ fake fún ìyá Mohbad ti fún ní wọ́n yà wọ́n bó ti yẹ pé Wùnmí ìgbà tí Wùnmí kò lóyún wọ́n jà, ó lọ oṣù 2 tó padà wálé, àṣẹ oyún wá sí ó lọ Mohbad pé òun wá ó géèmù tọmọ yẹn ó fi jà tó lọ Mohbad kàn ní ó lọ fún ibo ló lọ, ta ló bọ́bà tó padà oyún ò tí ì yọ kẹ́ oyún wọn ló fi sọ pé mọ̀tì lòun fẹ́ mọ̀tì ló bímọ wáyé 10 ó bá sáré kà á póyún yìí ò tí Wùnmí Ọlọ́run yà sọ pé òní ní sí ni gbogbo àwọn tó ń bá Mohbad pé ó ti rí rẹ́ kí ló yẹ tó yẹ fẹ́ ṣe ń gbọ́ bàbá Mohbad ṣe Mohbad ló ń tọ́ Mohbad oúnjẹ mẹ́rin sọ̀rọ̀ ìfẹ́ wọn àwọn wèrè tó ó fowó ọkọ tó fẹ́ owó ó fi rà á ọkọ ṣe lórí ẹ̀ ó ṣe fọkọ Sọ ọmọ sí wọ́n ṣe bẹ́ẹ̀ ni bread ọkọ yìí ò ẹbí ni ẹbí lè lórí ni.
Ẹ bá mi tẹ̀.
Bàbá wa sọmọ bàbá àjìyà lórí ọmọ. Ẹ mọ ẹ̀yin àwọn ọmọ ẹ̀yin tó ó lè bẹ̀rẹ̀ sí máa sọ fún bàbá yẹn, ó lè máa parọ́ nǹkan tí Wùnmí ò sọ. Wùnmí ló ṣe kíní kan, Wùnmí ló ṣe ilé tí mọ́tò tí mo kọ́kọ́ rà, Wùnmí ló rà. Ó máa fẹ́ sọ nǹkan kan láti convince bàbá yẹn láti like Wùnmí. Ẹ má sọ báyìí, ẹ má gbàgbé pé Wùnmí gan sọ pé òun àti bàbá close. Ṣàmọ nǹkan tí Mohbad ti sọ fún bàbá nípa Wùnmí ni tí bàbá fi ń fa Wùnmí mọ́ra. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí, ó lè ṣẹ̀ sọ́dọ̀ yín lọ́la. Ṣó lórí burúkú ni yín ni? Tẹ́ ẹ bá tiẹ̀ wá like bàbá yẹn, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni. Mo máa ń ráwọn kan tó máa sọ pé, "This father, I pray this father will not happen to me." Ẹ jẹ́ ká gbóríyìn fún bàbá. 99% of you people that are talking, ẹ mọ bàbá yín. Bàbá yín ṣán lọ bí orí tó ṣọ́ngí ni.
Jẹ́ kán mọ̀.
Bàbá Mohbad dúró, ó tún àwọn ọmọ yẹn débi tẹ́rù òtí níbà. Mélòó ní ẹ̀yin olórí burúkú ọmọ tẹ́ ẹ̀ comment, tẹ́ ẹ̀ fún bàbá Mohbad pé ẹ wo Kàrímọ́ olórí burúkú tó sọ̀rọ̀ ẹ̀ gan. Ṣèbó a gbọ́ nínú ìtàn ayé ẹ̀ pé bàbá ẹ̀ gò dúró ṣe bàbá. Ìyá ẹ̀ Jùmọ̀kẹ́, ìyá Wùnmí, ó tún gbé òbò lọ dóbò míì ni. Ìwọ náà sọ bíbá nǹkan tí mo kà á sí, ó sọ olówó abandon yín, oníwọ̀n rape méjì lọ rape ẹ níbi tó abandon yín sí tí ò wẹ̀yìn wò. Kàrímọ́ náà sọ bàbá Mohbad ìdìwọ́ wá ń bú bàbá tó dúró tó tọ́mọ odindi 15 years tí ìyá Mohbad lọ, ó dúró tó àwọn ọmọ yẹn, wọ́n lọ sí school, ó lọ yáwó gbọ́múlélé láńtà, ó fi rán wọn lọ school. Ẹ̀yin olórí burúkú kan, ẹ wọ́n máa sọ pé, "I wish this man is not my father." Àbí kẹ máa fi bàbá Mohbad kẹ máa fi tọrọ.
Àbí.
Wọ́n ní kò sí bó ṣe lè rí kórí má mi, kò síbi tó lè kù sí láyé yìí. Bàbá Mohbad lè ní tiẹ̀ lọ́wọ́, ẹ má ṣì mí gbọ́ bọ̀, kó ṣe bí kẹ máa sọ pé, "I wish this father is not my father." Tí a bá nírú bàbá Mohbad tó pọ̀ láyé ni, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú ọmọ àlè tán bí kiri, tó yẹ pé àwọn bàbá yín wọ́n kàn ń kí okó bo òbò kiri ni, wọn ò mọ ẹni tó lọ mọ́. Àwọn ìyá yín náà ń gbọ́ ọmọ bà fọ́ṣun ẹ̀ ní máa bú bàbá Mohbad.
Bukky Jesse.
Ẹ jẹ́ ká kan sára fún bàbá Mohbad. Ọkùnrin ni, ọmọ òkókó, ọmọ òkókó, ó dẹ̀ tọ́ wọn nínú jíjẹ, nínú àìríjẹ. Ọmọ odidi mẹ́ta, ọmọ odidi mẹ́ta, ẹ wá ń bú bàbá yẹn. Ibo ni ìyá Mohbad wà? Obìnrin ló máa ń ṣe nǹkan tí bàbá Mohbad ṣe yẹn. Ó dẹ̀ tọ́ àwọn ọmọ yẹn, wọ́n yàn wọ́n yanjú. Oníjọ́ tí ò bá sí owó, àwọn máa lọ kan kóló, àwọn máa lọ ta kóló jẹun. Ẹ wá ń bú bàbá Mohbad, ẹ sọ pé this father will not happen to me, just because ó béèrè díẹ̀ ní ọmọ ẹ̀, just because ó béèrè nǹkan tó pa ọmọ ẹ̀. Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣọmọ yín lè kú kó ṣò kó fò ṣánlẹ̀ kó kú? Ọkọ tẹ mú fún àbí ìyàwó tẹ mú fún lódindi, ẹ wá sọ pé ẹ ní béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ ní ṣe oríire gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè bàbá Mohbad. Ṣé ó lè jí ọmọ yín? Ṣé ó lè jẹ́gbọ́n yín? Ṣé ó lè jábúrò yín ló kú? Ọmọ tó wà ill and healthy níjọ́ Saturday, Sunday, wọ́n dẹ̀ pè yín Monday pó ti kú. Ẹ̀jẹ̀ ń ṣépè fún bàbá yìí. Ẹ̀ pépè máa pa yín, èpè máa pa gbogbo ìrandíran yín from generation to generation, èpè máa pa yín.
Kàrímọ́ sọ pọ̀ mọ́ towó àbí nǹkan kan.
Ẹ wá sọ pé gbà tí bàbá Mohbad mọ̀ pé Wùmí ò dáa, kí ló tó lọ dọ̀bálẹ̀? Ṣe fẹ́ gbọ́? Tí n bá lọ́rẹ̀ẹ́ kan sí tí mo mọ̀ pé àwọn èèyàn.
Mo ń ta mọ́tò ní Naija. Ṣé you dey craze ni? Ṣé mi àti ẹ wá wà nù category ni? Ah, Bukky Jesse, tí bá jáde fún ẹ tán, wà á pẹ́. Come to us, wà á gbọ́mọ mi síta. Put them outside, àwọn ọmọ olókìkí. You know the funniest part of it? Ṣó mọ̀? If you are on the right path, tó wà lórí òdodo, bẹ́ẹ̀ gbé mi ṣépè, kò wọ́n kò lè tún un kan lára mi. Bẹ́ẹ̀ gbé ọmọ mi ṣépè, kò lè tún
Báwo ló lè join ní Westo?
Ẹ bá gbé ọmọ mi ṣépè torí mò ń jà, mi ìfẹ́ kí Liam kú, mi ìfẹ́ kọ́ mọ̀ òkú ọ̀run kú, kò lè tún kankan lára mi, kò lè tún kankan lára ọkọ mi. I've got a supportive husband and my mother-in-law understand the bàjẹ́ bàjẹ́.
Ó wà life ni.
I've got a supportive husband and my mother-in-law. Hmm? Put my son out there, put my kids out there. Eh? Owó pọ̀nmọ́ mo ti fi ṣeun re, owó nọ́ọ̀sì mo ti fi ṣeun re. Tó bá bí ẹ̀dá eléyìí lásán, wo wo náà, wo tòkè tilẹ̀, wo ó tún wà nú o, mo tì í sínú ni káyẹ̀ bá máa já. Èmi ọmọ ìṣọ́ jìnnà dùn fúnra mi.
Ó dà pé ó rò bàbá bàbá mi ló rò mí. Ó máa ń pa mí bí ọtí ni. Gold, ó máa ń pa mí bí ọtí ni. Kò ní dáa fún ẹ from January to December. Ìwọ àtàwọn wo? Tani àti tani pẹ̀lú àwọn tani àti tani? Bukky Jesse, ṣolórí burúkú ni ẹ́ ni? Ẹ́ ṣolórí burúkú ni ẹ́ ni? Ṣo fẹ́ kú ni àbò fẹ́ lówó tí wàá ló máa fi ṣòfin? Ó ti ń ṣe tipẹ́, wọ́n ti competition, ó ti sún wọn, wọn gbé ẹ eye for eye. Èmi sọ fún ẹ, mo sì máa lù ẹ́, mo sì máa fọ́ ojú ẹ. Bukky Jesse, mo máa lù ẹ́, máa fọ́ ojú ẹ, tàbí kí fisíkà ṣọrun ẹ kó kọ́kọ́ dákú lọ náà, káwá máa rómi, káwá máa rómi lé ẹ lórí.
Wèrè lọ pa comment.
Lórí burúkú.
Ó pa comment section.
Ó dẹ̀ ń gbó ń gbó kiri bí ajá for 7 months. Mi mọ bọ́mọ Wùnmí yẹn ṣe survive ẹ̀ for good 7 months. At times máa ké pẹ̀lú bẹ́mi àti ẹ ṣe ń jà tó tún bá tún rí nǹkan tó ṣe, but ìtò ṣe pẹ̀lú yìí, mo ní no, mo ti dẹ̀jẹ̀ lọ́mọ lórí, mo mọ bó ṣe ń rí. Mo jáde tán. Bukky, ẹbí tó bá fẹ́ kọ̀ mí lásìkò yìí kó kọ̀ mí, ọ̀rẹ́ tó bá fẹ́ kọ̀ mí lásìkò yìí kó kọ̀ mí. Ṣé ń gbọ́? Torí pé tó bá kun ẹ̀yin náà lọ́la, bí mo ṣe máa dúró tì yín nìyẹn. Tó bá bá mi jà, àṣẹ bí mi àsọ̀rẹ́ mi lásìkò yìí, torí mò ń jáde, òun pàrokò fún mi pé tó bá kàn mí, bí ìwọ náà ṣe máa dákẹ́ nìyẹn.
Wèrè.
Ọmọ ìyá mi ni o, àjù mẹ́ta lọ, mẹ́ta ni wá, so mi ní jẹ́ kó bá mi pa. Ọmọ kan ṣoṣo tí Mohbad dẹ̀ filẹ̀ fún wa, tó filẹ̀ fún wa, ò ní pamọ́ wa lọ́wọ́. Igún ni gún òkè ń kú ní rèwerèwe. Liam, ó máa dàgbà, wàá darúgbó. Liam, wàá dàgbà, wàá darúgbó. Liam Òkìkí Ọlá, Liam Òkìkí Ọlá, ah, òkìkí yẹn pọ̀, wọ́n á gbúrú ẹ̀ jákèjádò àgbáyé. Josi, ìwọ má worry o, gbogbo nǹkan tó bá fẹ́ kókó ṣe bá ṣọ ló ṣì ń kó. Aago tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ṣe bá go Mohbad ni àbágo ẹ̀kọ́? Gold chain ni Wùnmí tá à ń wá gan, bóyá ńgbà tó gùnkè ló lọ mú nínú ilé ní yàrá ẹ̀. Gold chain ìtọ́kù ẹ̀rọ àfúntà ṣì ń wádé ní òde ni. Kò wá wò ó bóyá ìyá máa jẹ Liam Òkìkíọlá mọ́ wa lọ́wọ́. Kò wò ó bóyá Liam Òkìkíọlá máa jẹ̀yà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti jáde fún Wùnmí báyìí, ẹ máa fẹ́ shut ẹ up. Ẹ wá ń competition, ẹ kọ, o gbé orúkọ mi síta, o gbé nọ́mbà mi síta, o ní kó pe New Hampshire, kó pe Rhode Island, kó fẹjọ́ mi sùn. They play my fans. O tún help mi sí ni. New Hampshire government ti mọ̀. Mo ti lọ sọ́fíìsì wọn, mo ti lọ fẹjọ́ sùn. Police station ti mọ̀. Mo ti lọ tẹ́lẹ̀ dèyìn kẹ́yìn gan tó wá. Mi ìgbẹ́yìnbó bọ̀, ó pọ̀ yẹ́yẹ́, ọpọlọ mi ń jà ní. Mo ti lọ tẹ́lẹ̀ dèyìn kẹ́ tó wá. That calling is not enough. And let me tell you something, Aries, orí pé mò ń wú ẹ̀mí ò ta sí ẹ, Aries.
Ẹ́.
US you dey now, you know as e dey roll for here now. Aries, if they born you well, Aries, if dem born you well, na Rhode Island I dey. Come, come Rhode Island.
Ẹ bá wa share.
Come Rhode Island.
Ẹ bá mi share lórí Facebook.
If dem born you well, come here. Come to Rhode Island and face me. Come to Rhode Island and face me if they born you well. Make sure when you are coming, you come with your proof. Torí wọ́n á tì ẹ̀ mọ́ ẹ̀wọ̀n o. Ẹ̀yin tẹ́ máa ṣẹ̀wọ̀n tí Bukky Jesse máa tì, tí Jòsí Alọ́ba máa tì sẹ́wọ̀n lẹ́ máa pọ̀ jù. Wọ́n máa tì yín mẹ́wọ̀n gan o. Ẹ̀yin tẹ́ máa ṣẹ̀wọ̀n lẹ́ máa pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? Láti 7 months ago ń pariwo "Dey fuck her, dey fuck her." Lọ́mọ tó jẹ́ ọmọ ẹ ló jàbá lé ẹ̀.
Hey!
Antibiotics ń kọjá lọ, antibiotics nígbà tí Wùnmí wà nílé ọmọ ẹ̀ tó ń treat infection. Àbólórí burúkú ní ẹni Jòsí. Àdẹ̀ ń dákẹ́, àdẹ̀ ń dákẹ́, àdẹ̀ fẹ́ sọ̀rọ̀. Èmi ò wá ní jẹ́ kó jẹ́ kí n gbá ọmọ ẹ síta bí ọmọ ọjọ́ 8, torí ò nífẹ̀ẹ́ ọmọ ẹ tẹ́lẹ̀, ò kí ẹ̀.
Ṣo fẹ́ sọ pé Wùnmí ò kí n treat infection nínú ilé ọmọ ẹ̀? O mọ̀ ń pa infection, o mọ̀ ń pa bó ṣe sọ pé ó ń fuck around. Oníwùnmí máa ń wá fẹjọ́ sùn ẹ̀. Ṣé ẹjọ́ ṣìnà nìkan ni Wùnmí fi ń sùn ẹ̀? Kò ń sọ fún ẹ pé òun treat infection? Kò ń sọ fún ẹ pé òun lo antibiotics láti treat infection? Kò ní dá fún ẹ, Jòsí, kò ní dá fún ẹ. Dẹ́ẹ̀dẹ́ níràwé o, dẹ́ẹ̀dẹ́ níràwé, má jẹ́ ká fọ́gbà yángàn.
Dẹ́dẹ́ Níràwé.
Má yẹ ká fọ́gbà yángàn o. Tá bá fọ́gbà yángàn, ó máa scatter everywhere, ó máa scatter everywhere tá bá fọ́gbà yángàn. Ṣó lórí burúkú ni ẹni ẹ? Ṣó ń bá mi dì ẹni, Jòsí? Ẹ?
Èwo lẹ fẹ́ wò
Ṣó ń bá mi dì ẹni, Bukky Jesse? Tí o bá pe àwọn ibi tó ní o fẹ́ pè yẹn, tó o bá pe àwọn tó fẹ́, jẹ́ kí n bẹ́ẹ̀ go traditional way sí. Ọba lú ayé, ọba lúfọ̀n, gbogbo òrìṣà lè fẹ́ pátápátá pátápátá ló máa dojú ìjà kọ ẹ ní wákàtí ọ̀wọ̀ yìí. Mọ́remí Àjàṣorò á dojú ìjà kọ ẹ. Gbogbo àwọn ìyálóde gidigidigidi tó ti jẹ nílẹ̀ Ẹ̀gbá, nílẹ̀ Yorùbá, wọ́n á dojú ìjà kọ ẹ.
Àwọn ìyálóde gan bínú sí ẹ.
Àwọn tó ya wèrè.
Toró lórí burúkú ni ẹ. O ti ń ṣe tipẹ́. Bukky Jesse, ó máa fi tiwa ṣòfin. Bẹ̀rẹ̀ sí ní gbé píkṣọ àwọn tèmi náà jáde, gbé jáde tó bá fẹ́ gbé jáde. Bukky Jesse, ó máa fi tèmi ṣòfin sẹ́ẹ̀. Wàá sáré kàbàkàbà, ẹ̀mí á gbọ̀n. Ọ̀rẹ́ tí ò bá ní bá mi ṣe mọ́ lásìkò yìí, kó má bá mi ṣe. Ẹbí tí ò bá ní bá mi ṣe mọ́ lásìkò yìí, kó má bá mi ṣe. Torí mi ìfẹ́ kó pa àbúrò mi fún mi kẹ́bí yẹn wá máa kí mi pẹ̀lẹ́ àná. Mi ìfẹ́ kó pa àbúrò mi fún mi kí ọ̀rẹ́ yẹn wá máa kí mi pẹ̀lú àná, kó ní kí n jẹ díẹ̀, kí n jẹ, kí n mu díẹ̀.
O tí ì dáńtọ́ dáadáa.
Tó bá yẹ pé ìgbà tí Wùnmí fèsì NDLEA tó ní "Shoot me, shoot me," tó bá yẹ pé wọ́n ti pa ọ̀tá ẹ̀ ńgbà yẹn, obìnrin míì mà ló máa wà nílé Mohbad báyìí. Mohbad á máa ti máa dóbò tipẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀rọ̀ gẹ́.
Alẹ́ ẹjọ́ tó jáde yẹn tí Wùnmí tó sọ̀rọ̀ yẹn, mo ṣe live video, mo ṣe fídíò pẹ̀lú ẹ̀, àyà mi já.
Ẹ gbé kúrò ká sọ̀rọ̀ gidi.
Àyà mi já. Situation tí mo rí Wùnmí, àyà mi já.
Bukky make sense.
Ọ̀rọ̀ Kàrímọ́ ò yẹ kó tà létí wa mọ́. Ṣe mọ̀ pé gbogbo wọn wọ́n wá àròsọ ni, àròsọ dẹ̀ ni gbogbo wọn ń wá. Ọ̀rọ̀ wọn ò tà mọ́ létí wọn, létí wa mọ́. Èyí tó sọ wípé bóyá kinní kan kó disease, àwísọ nìyẹn, because wọ́n kàn ń wá àwáwí ṣá lóríṣiríṣiríṣi. Gbogbo yẹn ò tà. Àìmọye disease yẹn lè kó lábẹ́ ọkọ ẹ̀, àìmọye dùgbẹ́. Ọ̀rọ̀ tí wọ́n yìí, irọ́ ló wà ń bẹ̀. Dẹ̀dọ́ ṣẹ̀ wá jáde ń sìn, wọ́n sọ pé òun ló disvirgin. Wọ́n lọ́wọ́ láti bí nǹkan bíi 6 months ago. Àgbọ̀rọ̀ disvirgin.
Kí ló yẹ tí disvirgin wà ń trend gan-an?
Kò yé mi o.
Vegetable ló fẹ́ sọ, vegetable ló fẹ́ sọ. Àbí jìsí kànga, jìsí kànga, jìsí kànga.
Èèyàn ni ká tó wá sọ pé Mohbad kan ló disvirgin ọmọ yẹn, bàbá ńlá arọ ni. Tó Mohbad bá dẹ̀ disvirgin ẹ̀, ìyẹn kọ́ ló ní kó lọ gbé ọmọ àlè.
Bàbá Wùnmí ló disvirgin Wùnmí, torí ẹ̀ ni Wùnmí ṣe, nítorí ẹ̀ ni ìyá Wùnmí ṣe kúrò lọ́dọ̀ bàbá Wùnmí. Bàbá Wùnmí ló disvirgin ẹ̀, torí ẹ̀ ni ìyá Wùnmí ṣe kúrò lọ́dọ̀ bàbá Wùnmí. Ṣé bá náà mọ ara
Ẹ jẹ́ ẹ tó ẹ ṣe ń kọ̀ọ̀kan, ẹ náà lẹni ká sọ̀rọ̀, ẹ jẹ́ àṣẹ ń kọ̀ọ̀kan, ẹ náà lẹni ká sọ̀rọ̀.
Dẹ̀ ṣe wá rí Kàrímọ́ tó ń sọ̀rọ̀ wípé òun ti lọ sí police station, òun ti lọ sọ́fíìsì àwọn kinní kan ní ìṣẹ̀mọ̀ pé Rhode Island ló ń gbé, òun ti lọ síbẹ̀, òun ti ṣe gbogbo ẹ̀, tó ní pé kọ́ mú evidence wá. A lot of evidences ló wà lórí social media. Tó bá jẹ́ pé tí o bá rí ara kún ara ni ó yẹ kó wà láì tí bá jẹ́ pé èèyàn mo rí àwọn ara wa kan tó jẹ́ pé a mọ̀ bá ṣe lè jọ come together ni. Tó bá kọ lẹ́tà sáwọn, ó láwọn tó máa kọ lẹ́tà sí ní ọ̀dọ̀ tiẹ̀ yẹn, ó lóun prescribe oògùn fún yàn, ó kó oògùn láti ibi iṣẹ́ ẹ̀, ó fi ránṣẹ́ sí Nàìjíríà.
Number one, òun jí oògùn, òun jí oògùn níbi iṣẹ́ tó jẹ́ pé kò yẹ kó tó bá gbọ́ bẹ́ẹ̀ lásán, wàláhì, ẹ̀wọ̀n ló ń lọ, because ó fẹnu ara ẹ̀ sọ, ó fẹnu ara ẹ̀ sọ, wà lórí social media. And then LPN lọ pé definitely kìíní ló ti ń ṣiṣẹ́ yẹn, nursing home ló ti ń ṣiṣẹ́. So èyí tó sọ pé òun ti lọ sí gbogbo èkó tí ì lọ sí anywhere, táwọn èèyàn bá dìde fún, àṣẹ̀wọ̀n ẹ̀ níbí báyìí, àṣẹ̀wọ̀n ẹ̀.
All right. Oh yeah, I love Allah.
Burúkú ni gbogbo wọn.
I love Allah.
Kẹlòmíì sọ̀rọ̀ náà, washing machine ṣiṣẹ́ lọ́dọ̀ mi ò ní gbọ́.
Deputy.
Ẹ jẹ́ ká kó bọ́lá ẹ bọ́lá àti ẹ káàárọ̀, ẹ mọ́ bínú, ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ mọ́ bínú. Wùmí aláti ta, Wùmí aláti ta lábẹ́ Wùmí, àṣẹ òtí kọ́ títa wọlé Mohbad. Ìgbà tó ní kálukú bá ń gbé ẹ kiri, tọ́jú ẹ kiri, tọ́jú ẹbí, tọ́jú ẹbí, báwo lò ní kó infection? Infection lẹ́gbẹ́ ti gbé ẹ síta nísìnyí pò ń tirẹ̀ nílé bàbá Mohbad, nílé Mohbad. Ṣé Mohbad lè sọ̀rọ̀ fún bàbá ẹ̀? Bàbá tó jẹ́ pé ọmọ ẹ̀ ní retí kó tó jẹun, bàbá tó jẹ́ pé tọ́mọ ẹ̀ ò bá fún kò lè jẹ́, tó pé bàbá ti retire, bàbá ò tún lè ṣe kankan mọ́. Wùmí bọ́ sóde, Wùmí, àṣírí ẹ ti tú, kò sí nǹkan tẹ̀lé bò. Wọ́n ní ìwọ jẹ́ ọmọjú òun wípé kì í ṣe ọmọjú òun ọ̀la yìí ẹ̀ lọ́lá kankan lè yí. Ta ló mọ̀ yìí? Mohbad ló gbé yín bọ́ta. Wùmí ò lè yá, Wùmí ò lè, Kàrímọ́ ò lè. Ẹ bọ́ síta, ẹ wá sọ. Wọ́n ní ẹ lọ́lá kankan. Wùmí aláti ta, Wùmí infection, gbàtọ́kùnrin 10 bá ń bẹ́ẹ̀ sùn níjọ́ kan náà, èyí ò tó mi, èyí ò tó mi, kò tó mi, kò tó mi ní ó sì ẹ́ dé kòtò. Wùmí tó gbọ́mọ àlè dání, ó lọ gbọ́mọ ọ̀bà fọ́ṣù. Wùmí bọ́ síta, lọ́gbọ́mọ lọ́gbọ́mọ fọ́lọ́mọ, kó sọ nǹkan tó pa Mohbad. Àwọn òbí lẹ́jọ́ family yẹn àbí lẹ́jọ́ lẹ́yìn. Ẹjọ́ táwa ń bí ni pé ta ló pa ọkọ ẹ nínú ilé? Àti rí ẹ̀jẹ̀ nínú pósí, bọ̀lẹ̀ jẹ́ gbà fi gbénu pósí. Àṣetá ẹgbẹ́ fídíò kan jáde lónìí ní pé Prime Boy, fídíò tí Prime Boy fi padà wálé ńgbà tí wọ́n kó ṣò, fídíò tí Prime Boy gbogbo sí irọ́ tẹ̀lé ṣe, kò sí irọ́ tí ẹ lè ṣe, kò lè jẹ́ nǹkan tẹ́ ti sọ láti day one làwa mú dání. Kò sí irọ́ tẹ̀lé ṣe. Prime Boy kankan ò bá yín délé, kò sì wá nulẹ̀ yín. Wùmí ọ̀lẹ́ aláti ta, Wùmí bọ́ síta, eléribu ọmọ ọmọ àbí bàbá ọmọ tí kò yẹ kó fi wàṣẹ́ dànù. Ó bá jẹ́ pé ìyá ẹ̀ bá mọ̀ níjọ́ tó ti ṣèkan oṣù tó fẹ́ fi lóyún ẹ̀ ni kò bá ti kú dànù. Ìyá ẹ̀ gẹ́gẹ́ ò bá ti kú dànù, kó má bímọ burúkú, ọmọ tó wà sọ ayé lẹ́nu. Wùmí ọ̀lẹ́ aláti ta, bọ́ síta.
Ẹ̀gbọ́n náà, mo fẹ́ béèrè, nígbà tí Kàrímọ́ wá sọ wípé Mohbad ń treat infection, ara ta ni Mohbad ti kó infection? Nítorí gbogbo show, ó rò pé òun help àbúrò ẹ̀ ni. Ara ta ni Mohbad ti kó infection? Kì í ṣe ara ìyàwó náà ló ti kó golo kákò golo golo kwantois. Ẹgbẹ́ nǹkan tó sọ ń pa àbúrò ẹ̀, ṣé ó lè wá favour àbúrò ẹ̀ sí tó ní Mohbad ń treat infection, antibiotic náà ń lò? Ìgbà tó ń lo antibiotics, ara ta ni kàrí, ara ta ni Mohbad ti kó infection tó ń treat? Ara ta ni, ta ló kó infection wálé ìgbà tó kókò ògùn kọ́ bọ́ọ̀dù? Deputy, deputy. Deputy. Okay, Mommy Kevin, Mommy King.
Yes, sir. Justice for Mohbad.
Justice for all.
Hey, as in, àwọn ọ̀rọ̀ mo ti kọ́kọ́ lọ ń wò lórí Instagram tẹ́lẹ̀. Ìgbà tí mo wá kúrò ní Instagram, mo wá wò pé ṣé àwọn tó wà lórí TikTok kò mọ̀ pé Karimo ti ya wèrè sórí Instagram ni? Because gbogbo nǹkan tó ń sọ yẹn, ó fi implicate àbúrò ẹ̀ ní bí a kò dẹ̀ mọ̀ nǹkan tó kò mọ̀ túmọ̀ nǹkan tó ń ṣe. Gbogbo àwọn èèyàn ń pe ọmọ àbúrò ẹ̀ ní aṣẹ́wó, pé everywhere náà ti ń bá sùn. Ó tún wá confirm ẹ̀ pé ó ní infection, pé ó ń fún Mohbad ní infection.
Àbí?
Ó ló ti rí infection tó ń fún un? Àbí wọn mọ̀ pé obìnrin kan ló easy fún láti kó infection ni? Ah ah, hey, lady ó kàn, as in, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, mú kàn ń wò báyìí pé ó dà pé àwọn family bàbá Mohbad yẹn, ó dà pé ká ni wọn pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ àwọn Mohbad ló máa kú. Kò máa ń ṣe ọmọ eré, kò máa ń ṣe ordinary ọmọ, odidi ògo ọmọ, odidi ògo ọmọ kú bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ tún bá bàbá ẹ̀ fà, ẹ tún bá bàbá ẹ̀ kú, ẹ tún pè bàbá ẹ̀ ní jòsí, ẹ tún pè bàbá ẹ̀ ṣépè. Àwọn tó yẹ kí wọ́n tiẹ̀ dá ojú ọwọ́ bojú, Òun claim pé virgin ni ẹ, pé virgin náà, pé Mohbad ló disvirgin ẹ. Fine, Mohbad disvirgin ẹ. Ó dẹ ẹ mọ nǹkan tó yẹ pé ẹ mọ irú ìgbéraga tó máa wà lára àwọn obìnrin tá bá ti mọ̀ pé nǹkan tó ń sọ yìí, àwa confam ni pé ọmọ ọkọ mi ni. Ẹ mọ bí ìgbéraga yẹn ṣe máa wà lára mi ni. Ah, ah, ẹ mọ bí mo ṣe máa sáré pé ah, ah, mo fẹ́ prove everybody wrong, even gbogbo ìgbà tí wọ́n tẹ̀ ti béèrè gan, going to 7 months, oh, just 9 days to 7 months, wọ́n á sọ pé nǹkan tó ẹ̀yin abiyamọ ayé, ẹ gba àwọn ọmọ òun lọ́kàn mi pé àwọn abiyamọ ayé tó sọ pé òun hold anybody an explanation, àwọn abiyamọ ayé tó sọ pé I'm saying it publicly, mo wò báyìí pé kí ló ń ṣe eléyìí tó ń ṣe bí wèrè? Ọlọ́run má jẹ́ ká ṣìfẹ́, má jẹ́ kó mọ wá kó má ṣìfẹ́ àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n wa, kó má ṣàgbákò obìnrin. Ṣé ti rí àwọn family yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn sìn, everybody máa ti confirm pé yes, ìwà wọn gangan ló ń wù yẹn. Mohbad sọ tẹ́lẹ̀ pé àpọ̀kọjáyé ni wọ́n. Nǹkan tí bàbá Mohbad, nǹkan tí gbogbo èèyàn ń bú bàbá Mohbad, táwọn kan ń bú bàbá Mohbad sí, kò yé mi. Nǹkan tí ìyá Mohbad ń pe bàbá Mohbad ní jòsí sí, kò yé mi. Just because of DNA, ordinary DNA ló da gbogbo nǹkan rú báyìí ní gbogbo ilé ayé ò ní sinmi mọ́ o. Just DNA, kó dẹ̀ jáde kó ṣe ordinary DNA, DNA tó yẹ pé kò tiẹ̀ sí anybody tí ò lè request ẹ̀, ó lè dọ̀là ń sìn k'anybody béèrè pé mo fẹ́ ṣe DNA. Mo kàn máa ń ka comment ńgbà mi, máa wò lọ́kàn mi pé DNA, torí mo nǹkan kí n kọjú ordinary DNA lọ. Bó ṣe DNA ló jáde ló ń ké sí, torí DNA lẹ́gbọ́n ẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ live video tó fi ń ba ayé àbúrò ẹ̀ jẹ́, tí ò mọ̀ pé òun ti ń ba ayé àbúrò ẹ̀ jẹ́. Ordinary DNA, ó wá di nǹkan tó jẹ́ pé àfi bíi pé wọ́n fẹ́ gba ẹ̀mí lẹ́nu wọn. Karimo ti confirm ẹ̀, ó ní ọmọ àlè ni. Ó ní sọ́mọ àlè ò ní right láti gbélé ayé. Ẹ wo statement yẹn, ṣé ti mọ̀ pé ó ti confirm ẹ̀ pé ọmọ àlè ni? Ó tún sọ statement kan, ó ní òun ò tí ì
Ẹ wo Kàrímọ́ ló, sorry, má bínú, Mummy King. Ẹ wo Kàrímọ́, àwọn mẹ́ta yìí, Wùnmí ló ń wo yìí o, Wùnmí àbúrò ẹ̀ àti wèrè ẹ̀ White King, àbí kí lẹ́ ń pè, King White. Ó ṣí àwọn méjì yẹn nìkan ló sílẹ̀ fún comment section. Ṣé ẹ rí clearly? Ẹ rí Wùnmí, Wùnmí ló wà ló comment yìí o. White King àbí Tony King lẹ, òun ló comment yìí. Ẹ ti rí? Ṣé ẹ rí dáadáa? Ṣé ẹ rí dáadáa? Mummy King, ó yá, máa sọ̀rọ̀ lọ.